Ọ̀yán ìlú mi, èmi yóò máa wá ire ẹ̀. Ìyọrí yàjóyàjó ló ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Ọ̀yán nípa odò Ọ̀tìn tí ó ti di alákùnfàya nípasẹ̀ òjò àrọ̀rọ̀dá tó rọ̀ láti àná mọ́jú òní. Àwọn ń lo àsìkò yìí láti gba gbogbo òbí, pàápàá jùlọ àwọn tí ó ní ọmọ kéékèèké lọ́wọ́. Ẹ jọ̀ọ́, à ń rò yín, à ń bẹ̀ yín, ẹ bá wa sọ fún àwọn ọmọ pé kán má kàn ṣeré kọjá ní ẹ̀gbẹ́ odò Ọ̀tìn ní àsìkò yìí o, nítorí pé odò náà ó ti kún ní àkúnfàya. A gbà á ní àdúrà, ààbò àti ìṣọ́ Ọlọ́run á dájú lórí gbogbo wa o. A ò ní fojú sọkún ẹnìkankan wa lágbára Ọlọ́run Ọba. Ọ̀yán ìlú mi, èmi yóò máa wá ire ẹ̀.
Àsìkò kọjá pé à ń rán ọmọ lódò, ẹ wá lọ pọnmi wá lásìkò yìí. Kódà bódò yẹn ṣe lè wò ó kéré tó kọjá tí ẹ máa fi ojú di odò lásìkò yìí. Àwọn odò míì wà gan tí yóò tó irú odò Ọ̀tìn táwọn òkú apọnmi bẹ lánàá, àmọ́ lásìkò yìí tó ṣe pé àwọn abẹ́ rẹ̀ yóò ti di èyí, yóò ti méwu lọ́wọ́, tí omi yóò ti gbé abẹ́ rẹ̀. Ẹ dákun àrọ̀ nítorí ọ̀dọ̀ Èdùmàrè ọba tó sílẹ̀ kọjú òní kò ní jẹ́ ká fojú sunkún ọmọ o. Àwọn tó là wá náà wọn ò ní fojú sunkún wa o. Ẹ dákun, yìí ni ìmọ̀ràn ṣókí látẹnu èmi alágbà tilẹ̀ tọ̀yán tilẹ̀ tòní tó mọ́.
A fi àkókò yìí, a fi ń rọ àwọn òbí nílé àti ní oko tí wọ́n ní ọmọ kéékèèké lọ́dọ̀. À ń rọ̀ wọ́n ní àkókò bí eléyìí tí òjò yìí ń rọ̀ àrọ̀rọ̀dá yìí, kí wọ́n mójútó àwọn ọmọ wọn, kí wọ́n má ṣe máa rán àwọn ọmọ káàkiri tí odò mọ́, torí odò tí Ọ̀tìn tá à ń sọ nípa rẹ̀ yìí, ó ti ń kún àkúnfàya débi pé tọ̀ Ọlọ́run nìkan ló mọ ibi tí ó ń lọ báyìí tàbí ibi tí ó dé dúró. So à ń rọ gbogbo àwọn òbí kí wọ́n mójútó àwọn ọmọ wọn nílé àti lóko, kí wọ́n má máa rán ọmọ káàkiri agbègbè tàbí ibi tí odò bá ti kún lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí ní àkókò òjò yìí.
Ẹ mọ́ bá wa wo Ọ̀yán City Online TV fún ìgbélárugẹ àṣà àti ìṣe ìlú Ọ̀yán. Ọ̀yán ìlú mi, èmi yóò máa wá ire ẹ̀.